ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ní ìtẹ̀síwájú nínú tafsir al-Qur'an al-Karim, Suratul A'raf. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó fún wa nírò nípa kísà Ànábì Musa alayhi salatu wa salam. Tí a bá gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lẹ́yìn ìfagagbága láàrin àwọn òpìdán tí Fíráúnà tó kójọ láti wá tako Ànábì Musa alayhi salatu wassalam, tọ́lọ́run bá sì fi òdodo borí irọ́ tí a sì di ẹni yẹpẹrẹ, wọ́n gba ìfà fún Ànábì Musa. Fíráúnà ó dúnkokò mọ́ wọn, ó dẹ́rùbà. Ní paríparí, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó foríṣiríṣi àwọn nǹkan ṣàdánwò fún Fíráúnà àtàwọn èèyàn rẹ̀, gẹ́gẹ́ bí ìyàn àti àjàkálẹ̀ àrùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níparí àtúbọ̀tán wọn, ó já sí wípé Ọlọ́run Ọba ó gbẹ̀san ìyà lára wọn. Ìyà tí wọ́n fi jẹ àwọn ọmọ Ísírẹ́lì, Ọlọ́run gbẹ̀san ìyà lára wọn. Ọlọ́run sì tẹ̀ wọ́n rì sínú òkun ní tìtorí tí a ṣe ń ṣẹ́. Ọlọ́run wa tẹ̀ síwájú fún wa, wa awrathna al-qawma alladhina kanu yustad'afuna mashariqa al-ardi wa magharibaha.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأورثنا القوم الذين كانوا يستضعفون مشارق الأرض، الذين كانوا يستضعفون مشارق الأرض ومغاربها التي باركنا فيها، وتمت كلمة ربك الحسنى على بني إسرائيل، على بني إسرائيل بما صبروا، ودمرنا ما كان يصنع فرعون وقومه وما كانوا يعرشون.
Ọlọ́run ní wa awrasna al-qawma alladhina kanu yustad'afuna mashariqa al-ardi wa magharibaha allati barakna fiha. Ọlọ́run ní àwọn tí wọ́n sọ wọ́n dọ̀lẹ lórílẹ̀, ìyẹn àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run ní agbọ̀nlẹ̀ ibi òòrùn tí yọ àti ibi òòrùn wọ̀ sí lórílẹ̀, èyí tá a fi ìbùkún sí òun náà ní ilẹ̀ Ṣáàm. Ọlọ́run la wá jogún ẹ̀ fún àwọn àjọ tó já sí wípé wọ́n lẹ lórílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn àwọn ọmọ Ísírẹ́lì. Ẹnu wọn ò tọ́rọ̀, wọn ò lágbára. Ọlọ́run la wá jogún ilẹ̀ fún wa lẹ́yìn ìgbà Tá a pa Fíráúnà àtàwọn báàfin rẹ̀, àwọn ẹmẹ̀wà rẹ̀, àwọn àjòyè rẹ̀ lẹ́yìn ìgbà tá a pa ń rẹ́, tá a tẹ̀ ń rì sínú òkun. Ọlọ́ni wa tammat kalimatu rabbikal husna ala bani Isra'ila bima sabaru. Ọ̀rọ̀ Ọlọ́run ọba rẹ̀ Ànábì Muhammad, al-husna èyí tó rẹwà, ó wá pínpín lórí àwọn ọmọ Ísírẹ́lì bima sabaru, látàrí ìfaradà tí wọ́n ní, tí wọ́n ṣe sùúrù, ìyà jẹ wọ́n, wọ́n bá wàhálà àti làásìgbò fínra. Ọlọ́run ní ọ̀rọ̀ Ọlọ́run bá padà wá ṣẹlẹ̀ wọn lórí ní ti dáadáa nítorí sábàbí ìfaradà wọn àti sùúrù. Wàdàmárnà máa kana yasna'u Fir'aunu wa qawmuhu. Ọlọ́run ní ntí Fíráúnà àtàwọn àjọ rẹ̀ ntí a gbèsè, Ọlọ́run láàdáwó. Ay kharrabna ma kana Fir'aunu wa qawmuhu yasna'una min al-imarat, àwọn alẹ́ gàngàgàngà, wa mazari', àwọn oko ọgbà oko lóríṣiríṣi, Ọlọ́run ní àdá gbogbo ẹ̀ wó. Wa ma kanu ya'rishun, bẹ́ẹ̀ náà làwọn alẹ́ tí a kọ́ kalẹ̀, Ọlọ́run ní àdá gbogbo ẹ̀ wó. Wajawazna.
وجاوزنا ببني إسرائيل البحر فأتوا على قوم يعكفون، فأتوا على قوم يعكفون على أصنام لهم. قالوا يا موسى اجعل لنا إلها كما لهم آلهة. قال إنكم قوم تجهلون.
يخبر تعالى عما قاله جهالة بني إسرائيل لموسى حين جاوزوا البحر وقد رأوا من آيات الله وعظيم سلطانه ما رأوا. Ọlọ́run bá fún àrò nínú ayé yìí ní táwọn aláìmọ̀kànmọ̀kàn nínú àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n sọ fún ànábì Mùsá ní kété tí wọ́n la òkun kọjá, tó sì já sí wípé nígbà tí wọ́n dé ẹnu òkun gẹ́gẹ́ bí n ta sọ lánàá, wọ́n rí àmì Ọlọ́run ọba mẹ́ẹ̀ẹ́rírí, wọ́n rí sẹ́ ìyanu ńlá bọ́lọ́run ọba ṣe là wọ́n, tọ́lọ́run sì pa Fíráúnà àtàwọn ọmọ ogun rẹ̀ tó pa á rẹ́ tí wọ́n sì wù wọ́n lọ́ọ̀kan báyìí. Ìyẹn kò jẹ́ àríwòye fún wa, ibratun, ìbá jẹ́ àríwòye fún wa, wọ́n à ní pilẹ̀ tó máa wá wá Ọlọ́run ọba ní ìkiri lẹ́yìn Ọlọ́run ọba tánàbí Musa alayhi salatu wa salam tó ròyìn rẹ̀ tó sì fi mọ̀ wọ́n. Ṣùgbọ́n ní kété tí a la òkun yìí kọjá, Ọlọ́run ní wajawazna bani Isra'ila al-bahra, Ọlọ́run la mú àwọn ọmọ Ísírẹ́lì amú ala òkun kọjá. Fa'ataw ala qawmin yaqufuna ala asnamin lahum. Wọ́n wá wà lórí ìrìn àjò, wọ́n lọ, wọ́n lọ, wọ́n wá bá àwọn àjọ kan níletò kan tó ṣe pé àwọn aráàlú yìí abọ̀ọ̀ṣà ni wọ́n, wọ́n ṣe àtìpó sídìí òòṣà wọn ni. Qalu ya Musa, àwọn ọmọ Ísírẹ́lì ní a bá ní ìrẹ́ Musa o, ij'al lana ilahan kama lahum aliha, báwa náà wá Ọlọ́run ọba kan tá a máa sìn, báwọn eléyìí náà sì ní Ọlọ́run tí ń sìn. Àsìnáàmà lọ́lọ́run pè, ìyẹn ni pé ọ̀gbọ́rọ̀ gidi òòṣà, abọ̀ òòṣà gidi làwọn eléyìí. Wọ́n wá sọ fánàbì Musa pé báwa náà wá òòṣà kan tá a máa wárí fún, tá a máa bọ, gẹ́gẹ́ báwọn eléyìí náà ṣe ní Ọlọ́run ọba tí a ń jọ́sìn fún yẹn tí a ń bọ. Kọ́lá Ànábì Musa ní innakum qawmun tajhalun. A Dájúdájú ẹ jẹ́ ìjọ tẹ́ ẹ já láì mọ̀kànmọ̀kàn. Tajhaluna azamatallahi wa jalalahu, ẹ mọ títóbi àti bíbá bàrà Ọlọ́run ọba. Wa ma yajibu an yunazzaha anhu mina shariki wa mathil, àti ntọ́pọn dandan pé káfọ́ Ọlọ́run ọba má kúrò lára rẹ̀ nípa wíwá orogún pẹ̀lú Ọlọ́run ọba àbí wíwá aláfijọ́ kan pẹ̀lú Ọlọ́run ọba. Ta'ala Allahu an dhalika uluwan kabira. Ànábì Musa alayhi salatu wassalam láti àkókò yìí ló ti bẹ̀rẹ̀ sí fojú winá ogun pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. Torí pé bí làákàyè wọn ọba dorí kodò ni, ṣé Ọlọ́run ọba tó là wọ́n tó lè pa Fíríọ́nà àtàwọn ọmọ ogun ẹ̀rẹ́ tí wọ́n rí, ṣé kò tó ní Ọlọ́run ọba tá a sìn tó fi ájá sí wípé wọ́n á máa bọ̀ ọ̀sà tí a gbé ère kalẹ̀, ère tí ò lè sọ̀rọ̀, tí ò lè kúrò níbi tọ́wà. Àwọn kan sátìkó sí díẹ̀ ni wọ́n wà ń bi ànábì Musa pé kọ́ báwọn náà wá ère kan táwọn náà máa bọ gẹ́gẹ́ bí àwọn wọ̀nyí bí a ṣe ní ohun ìjọsìn fún kan. Lànàbì Musa ní dájúdájú aláìmọ̀kànmọ̀kàn ní inna haula.
إن هؤلاء متبر ما هم فيه وباطل ما هم فيه وباطل ما كانوا يعملون.
Inna haula, dájúdájú àwọn tẹ́ ń rí yẹn, àwọn ọmọ yẹn tẹ́ ń wò tẹ́ ń rí nì, mutabaru ma hum fi, ní tí a ń ṣe yẹn tí a wà nú ẹ̀ ìparun ní gbogbo ẹ̀ ló ti di nǹkan parun. Wa batilu ma kanu ya'malun, kúmá ìbàjẹ́ ni anù ní tí wọ́n ń ṣe yẹn. Bí máàna ẹ̀sìn wọn tí a ń sìn yìí ẹ̀sìn parun ní tí ó kópa ń bá wọn lálùkìyámà ni. Ìtẹ́ ẹ̀rí tí a ń ṣe ní aburú sí ni, ìbàjẹ́ ni, nítorí pé wọ́n fi nǹkan míì kejì Ọlọ́run ọba ni. Eléyìí ni Ànábì Musa ní fi ń pàkíyèsí àwọn ọmọ Ísírẹ́lì, torí pé ó ti rí wọn pé aláìmọ̀kan ni wọ́n, wọn ò mọ Ọlọ́run ọba láàṣọ, wọn ò mọ Ọlọ́run ọba kí wọn ó dẹ́ bàbàrà rẹ̀ ní pàápàá bọ́lọ́run ọba ṣe tó. Qala.
قال غير الله أبغيكم إلها وهو فضلكم على العالمين.
Yudhakiruhum Musa, ànábì Musa sàǹfà létí, ń ṣe wáàsí fún wọn, ọ̀ràn wọn létí bi ni'matillahi alayhim, ìdẹ̀rẹ̀ Ọlọ́run ọba tọ́lọ̀ ń ṣe lérí wọn, min inqadhihim min asri fir'auna wa karihi, pé Ọlọ́run ọba lọ́mọ yìí là yín, Ọlọ́run ọba yìí ńlọ́lá yín kú lóko ẹrú lọ́wọ́ fíríọ́nà àti ìjẹgàba ìtúláṣì yín máa ṣe tẹ́mi yín ọ̀fẹ́. Wa ma kanu fihi minal hawani wa zillati, àti inú yẹpẹrẹ, ìmúni tẹ́ńbẹ́lú, ìmúni gẹ́gẹ́ bí ẹranko tí wọn ò mú wọn bí èèyàn, bí a ṣe ń lò wọ́n lòkulò. Ọlọ́run làwọn kò nú ẹ̀. Wà máa sáàrò ilayhi minal izzati, àti ń tọ́padà wá gbẹ̀yìn wọn ní ìsìn tí wọ́n ti di ẹni abiyì. Wà ishtifa'i min aduwwihim, àti mímúríbọ́ tí a múríbọ́ kù lọ́wọ́ ọ̀tá wọn. Wà nadhar ilayhi fi hali hawanihi wa halakihi wa gharqihi wa damarihi, àti rírí táwọn náà fojú ara wọn rí tí a ń wò bọ́lọ̀ wọn bá ṣe pa ọ̀tá wọn tó pa á rẹ́. Kálá Ànábì Musa ní aghayra Allahi abghikum ilaha, ṣé òòṣà mi òní wọ́n wà wá fún yín yàtọ̀ sí Ọlọ́run ọba tó là yín, Ọlọ́run ọba tó dá yín, Ọlọ́run ọba tó pàṣẹ kó nìkan ní kẹ́ ẹ máa sìn? Ṣé òòṣà kan ni mo tún á wá fún yín lọ́lọ́run ọba tẹ́ ẹ máa sìn? Wa huwa faddalakum ala al-alamin, tó já sí pé Ọlọ́run ọba yìí olófún yín lájùlọ lórí gbogbo ẹ̀dá, kí tún wá lẹ̀ ń fẹ́. Wa idh Bí Ọlọ́run ọba àlékè ọlá bó ṣe là yín lọ́wọ́ àwọn ìjọ Fìrìhàónà, yasumunakum su'al adhab, Fìrìhàónà àtàwọn àjọ rẹ̀ tí a ń fi àwọn àyà tó burú jáì tí a ń fi ń jẹ yín lára rẹ̀, yuqatiluna abna'akum, ṣe é rántí wípé pípa nípa àwọn ọmọkùnrin yín, wa yastahyuna nisa'akum, àwọn ọmọbìnrin àfihànlẹ̀ kí wọ́n máa sẹ̀mí. Wa fi dhalikum bala'un min rabbikum adhim, lára tí ṣẹlẹ̀ yìí àbí èyí tó ṣẹlẹ̀ sí yìí, ẹ̀ àmà ní wípé àdánwò ńlá lélẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba yín. Ó yẹ kẹ́ ẹ rántí Ọlọ́run tó wá ṣe gbogbo eléyìí, ẹ̀rá àná ẹ̀rọ nì, ẹ̀rí bá nà ṣe burú jáì fún yín, ẹ̀rí bọ́lọ́run ọba ṣe là yín lónìí, tẹ́yìn náà ti wá dẹni tó ṣe pé ẹ̀rìn lórílẹ̀ tí ọ̀sẹ́ni tí ó dúnkokò máa yín má. Ọlọ́run ti pa àwọn ọ̀tá yín rẹ́. Ṣé tó wá yẹ kẹ́ ẹ fi sẹ̀san fọ́lọ́run ọba yìí nù wípé ká bá yín wò sàkàntẹ́ tó máa wárí fún gẹ́gẹ́ bí àwọn àbọ̀ọ̀sà? Eléyìí ni ìpàrọwà àti wáàsí tánàbí Musa alayhi salatu wassalam tó ṣe fáwọn ọmọ Ísírẹ́lì ní kété tí a ti fẹ́ máa bọ́lọ̀ ọba wórogún, ní kété tí a ti fẹ́ sọra wọn di abọ̀ọ̀sà, ní kété tí a ti fẹ́ máa tàpá sófin Ọlọ́run ọba, lànàbí Musa ti pàkíyèsí wọn, ló ti ṣe wáàsí tawhid fún wa. Ó dẹ̀ fi ìtọ́lọ́run ọba ṣe ń dẹ̀ra èsì wáàsí fún wa. Ẹ rántí pọ́lọ́ ń ṣe báyìí fún yóò ṣe báyìí fún yóò ṣe báyìí, ẹ bójú yín ló ṣe, bọ́yá làákàyè wọn aṣẹ́rí padà. Ọlọ́run ta'ala, Ọlọ́run ní wa wa'adna Musa.
وواعدنا موسى 30 ليلة وأتممناها بعشر فتم ميقات ربه 40، فتم ميقات ربه 40 ليلة. وقال موسى لأخيه هارون اخلفني في قومي وأصلح ولا تتبع سبيل المفسدين.
Wa wa'adna Musa 30 laylatan. Ọlọ́run ní a ṣe àdéhùn fún ànábì Musa láti wá sí gbàgede orí àpáta Sínà láti wá ní ọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run pa ànábì Musa láṣẹ, Ọlọ́run fún un ní àdéhùn kó wá ṣe ọgbọ̀njọ́. Wà atmamnaha bi ashrin, Ọlọ́run láà wá fi ọjọ́ 10 àìsòpin ọgbọ̀njọ́ ní ojúgójì ọjọ́. Fatama miqatu rabbihi, ó wá pé 40 ọjọ́ ní ààyè ibi tí Ọlọ́run ọba rẹ̀ tó pa á láṣẹ láti wá dúró sí arba'ina laylatan fún 40 ọjọ́. Wa qala Musa li akhihi, Ànábì Musa sọ fún ọmọ ìyá rẹ̀ Haruna nígbà tó fẹ́ máa lọ wípé ìrẹ́ ọmọ ìyá mi, ukhlufni fi qawmi, wá wọlédè mi lórí àwọn àjọ mi, wá wọlédè mi, wá jẹ khalifa, wá dúró sípò mi, gbogbo tí a bá ní ní bùkátà àbí ní márùn kọ́ ọ máa bá mójútó wọn, wà á sílẹ̀ ṣe dáadáa pẹ̀lú wọn, má bẹ́ẹ̀ nìkan kan jà o. Wala tattabi sabila al-mufsidin, ṣùgbọ́n má tẹ̀lé ojú ọ̀nà àwọn òbílẹ̀jẹ́ o. Àti ọba rí pé ń ṣèbàjẹ́ nínú wa, máa fà á létí, máa kì í lọ. Zakara ta'ala annahu wa'ada Musa salasina laylatan. Ọlọ́run ọba àlékè ọlá ó fọ́ àrò níbi ọ̀nà àlétí pé ohun Ọlọ́run ọba náà ló ń ṣàdéhùn pẹ̀lú ànábì Musa ọgbọ̀njọ́. Wa qad ikhtalafa al-mufassiruna fi hadhihi al-ashri ma hiya. Àwọn ọjọ́ 10 tọ́lọ́run wá ní wa atmamnaha Bí ashrin, àmú ọjọ́ 10 àfikún ọgbọ̀njọ́ mi tá a ní kánàbí Musa kọ́ wá dúró láti kọ́ ọ lẹ́kọ̀ọ́, láti gba àwọn òfin kan tí ó mú lọ láti máa fi ṣèdájọ́ láàrin ọmọ Ísírẹ́lì. Àwọn mufasirun wọ́n ní ìyapa ẹnu pé ọjọ́ 10 wo gangan ni. Fala aksaruna ala anna thalathina hiya Zulqa'da, ṣùgbọ́n ọ̀pọ̀ wọn ẹnu kò lórí pé ọgbọ̀njọ́ ní òun náà ní oṣù Zulqa'da, wàlà aṣíwò aṣíwò Zulhijja, ọjọ́ 10 tọ́lọ̀ fi kún tí wá gbógójì ọjọ́ òun náà ní ọjọ́ 10 àkọ́kọ́ oṣù Zulhijja, tó jẹ́ pé nínú ọjọ́ náà ní ọjọ́ Àràfá wà, níjọ́ náà lọ́jọ́ ọdún wà àti àyàmù Mínà. Fàálà hádà yakunu qad kamala al-miqatu yawma an-nahar, ọwọ́ ajá sí wípé níjọ́ tí ọjọ́ wa pé pátápátá tánàbí Mùsá pé 40 ọjọ́ tó ti wà ń bẹ̀, ó jẹ́ ọjọ́ ọdún léyà, ọjọ́ ọ̀gbùnra. Wa hasala fihi taklimu li Musa wa fihi akmala Allahu ad-dina li Muhammadin sallallahu alayhi wa sallam. Tá a bá wòye á wà ní wípé ìbá Ọlọ́run ọba sọ̀rọ̀ tánàbí Musa bá Ọlọ́run ọba sọ̀rọ̀, àbí ṣíṣe tí Ọlọ́run ọba ṣe ànábì Musa ní kẹ̀límùlá, ẹni tọ́lọ́run ọba ń bá sọ̀rọ̀ tí ń gbọ́rọ̀ Ọlọ́run ọba bá ń ṣe ń gbọ́rọ̀ yìí, ànábì Musa máa gbọ́ ohùn Ọlọ́run ọba tí ò sí alàgàtà láàrin wọn. Ọjọ́ tó wá pé náà ló wá jẹ́ ọjọ́ tọ́lọ́run pé ẹ̀sìn fún Ànábì wa Muhammad ní ọjọ́ kẹwàá oṣù Zulhijjah. Falamma tamma al-miqatu wa adama Musa ala zahabi ila Tur. Ibi tí Ọlọ́run ní kí ànábì Musa alayhi salatu wa salam kó dúró sí al-miqat, ó ní ààyè gbogbo kan tọ́lọ́run sàlẹ́sà. Gẹ́gẹ́ bó jẹ́ pé gbogbo ẹni tí máa lọ ṣiṣẹ́ hajj, ó ní àwọn ààyè kan tá a pè ní míkáàtì. Míkáàtì ó níbi tí yóò ti múra, tí ó ti gbé harami láti bẹ̀rẹ̀ iṣẹ́ hajj àbí iṣẹ́ umra. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run bá dá ààyè kan yà fún ànábì Musa kó wá dúró síbẹ̀ ní fún 40 ọjọ́. Ọgbọ̀njọ́ ìlọ́lọ́run bá pa láṣẹ. Àwọn olùmọ̀ wọ́n ní Ọlọ́run pa láṣẹ láti gbààwẹ̀ láwọn ọjọ́ yẹn. Lẹ́yìn bẹ́ẹ̀ Ọlọ́run ní à kó fi ọgbọ̀njọ́ kún. Àwọn òǹpìtàn wọ́n ní ànábì Musa ń bọ̀ gbààwẹ̀ ọgbọ̀njọ́ láàyè nì lọ́ba orin. Ọlọ́run ní ta rán ọ, ọmọ kó òórùn ẹnu aláwẹ̀ ọmọ ó sì dùn lọ́dọ̀ Ọlọ́run ọba ju tùràrí àlùmísìkì lọ. Orin tó rìn tá a pọ̀ láṣẹ kó orin nì, ó sì tún gbààwẹ̀ ọjọ́ 10 sí. Àwọn olùmọ̀ àwọn náà ní aṣọ nínú kútùbù tafasir, wallahu ta'ala alam. Almuhim ó náà ní pé ànábì Musa ṣe 40 ọjọ́ láàyè yẹn. Ìgbọ́ wá parí, Ọlọ́run pa láṣẹ pé kó gorí àpáta lọ, ìyẹn òkè Sínà, ibi tọ́lọ́run ọba àlékè ọlá tó ti fún un ní àwọn òfin. Fàyínà ibi istalafa Musa ala bani Isra'ila akhahu Harun. Lákòókò yẹn tó fẹ́ máa wá lọ, tó fẹ́ gòkè lọ, ńlọ́wọ́ fi Haruna èrò lé lórí àwọn àjọ rẹ̀ wípé kó máa mójútó wọn. Wà awsahu bi islahi wa adamil ifsad, ọfà létí, ọgbà nímọ̀ràn, ó ṣe wàsíyà fún pé kó bá wọn lò pẹ̀lú dáadáa, torí pé àwọn Ísírẹ́lì burú. Ṣé wọn náà rí gbogbo tá a ti fojú wì nínú ogun láàrin wa pẹ̀lú wọn? Ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe dáadáa pẹ̀lú wọn. Àti àbá fẹ́ máa wù àbàjẹ́, fà á létí, má tẹ̀lé ọ, má ṣe tí a bá ṣe tí ọ̀dà kí n fi dé. Wàhálà tanbihun wa tazkirun, eléyìí ìtanijí lásán náà lọ́kàn jẹ́ àti ìránnilétí, torí pé torí etí ìbá ṣe bẹ́ẹ̀ wà ilà faharuna alayhi salatu wa salam nabiyyun sharifun karim. Haruna gan fúnra ara rẹ̀ anábì ọlọ́mọba ni, ẹni abiyì ni, èèyàn ńlá ni. Wajahatun wajalalatun salawatullahi wa salamuhu alayhi wa ala sa'iril anbiya. Kí wàá lọ ṣẹlẹ̀?
Nígbà tánábì Musa tó débi tí ń lọ, walamma jaa Musa.
ولما جاء موسى لميقاتنا وكلمه ربه قال رب أرني أنظر إليك. قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني. فلما تجلى ربه للجبل جعله دكا وخر موسى صعقا. فلما أفاق قال سبحانك تبت إليك وأنا أول المؤمنين.
Walamma jaa Musa limiqatina. Ọlọ́run ọba àlekè ọlá ó ní nígbà tí Musa tó dé ààyè ibi tí àwọn Ọlọ́run pa láṣẹ ta ni ó wá dúró sí. Wa kallamahu rabbuhu, Ọlọ́run ọba rẹ̀ ó wá bá sọ̀rọ̀. Ìgbà Ọlọ́run bá sọ̀rọ̀, kọ́lá ànábì Musa ó gbádùn ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ọba dùn mọ́. Gàgà ń bẹ láàrin ànábì Musa àtọlọ́run ọba tó dá gbogbo ẹ̀dá. Ànábì Musa wá ń wò pé tọ́ Ọlọ́run ọba mi, Olúwa mi, ìwọ tó ṣẹ̀dá mi, bí mo ṣe gbọ́ ohùn yìí tí mo sì gbọ́ àwọn àṣẹ rẹ àtọ̀rọ̀ rẹ ó ṣe á dùn mọ́ mi tó. Ọlọ́run, arini anzur ilayk, ọ wá fi hàn mí kí n tiẹ̀ rí ọ. Subhanallah. Anabi Musa ó ní Olúwa mi, arini anzur ilayk, fi hàn mí kí n wò ọ́ báyìí. Qala lan tarani, Ọlọ́run fún lésì, Ọlọ́run ní láíláí ò lè fojú rẹ̀ gán ní mi lópin ìgbà tó ń sẹ̀mí láyé. Ṣùgbọ́n kó má wàá dàbí ìgbà pé ọtọrọ nǹkan lọ́wọ́ èmi tí mo dá ọ tí mo ṣà ọ lẹ́ṣà mo ṣe fún ọ, kó o lè bá a mọ̀ pé kò rọrùn ni níṣẹ̀dá tí mo dá wọ ọmọ ẹ̀dẹ́ èèyàn tó mi ń bẹ lára rẹ, tẹ́jẹ̀ ń bẹ lára rẹ, tó ń jẹ tó mu tó ń yàgbẹ́ tó ń bẹ nílé ayé, kó o kó rí èmi Ọlọ́run níwò mi wò ọ́. La yumkinu dhalik. Walakin inzur ila al-jabal, wo àpáta tí ń bẹ lọ́ọ̀kan rẹ ni. Ọlọ́run fẹ́ fún un ní àpèjúwe, ṣùgbọ́n wo àpáta tí ń bẹ lọ́ọ̀kan rẹ ni. Fa in istaqarra makanahu, bápáta ń ṣe tóbi tó, tó bá sì lè wà bó ṣe wà tó rinlẹ̀ síbi èmi Ọlọ́run bá da sí tí mo fi kalẹ̀ sí tí mo kàn mọ́lẹ̀ sí, bó ṣe ga tó tó tóbi tó nì, fasawfa tarani, ajásí pé ó lè rí mi ní wòmí wọ́n. Falamma tajalla rabbuhu lil jabali, nígbàtí ìmálẹ̀ àlàáràṣí Ọlọ́run ọba tó tàn sí orí àpáta nì, àwọn olùmọ̀ inú àwọn mufassirun wọ́n ní ìmálẹ̀ nírọ̀rà jáde ní déédéé bí ihò abẹ́rẹ́. Subhanallah, ńlọ́tàn láti sánmà sí orí àpáta nì, bí ìgbà pé èèyàn ń bọ̀ tó wá mú ìmálẹ̀ kan lọ́wọ́. Nàá sẹ́wọ̀n pé ìmálẹ̀ náà ní ọ̀kọ̀ọ̀kọ̀ ṣáájú kẹ́ni tí ń bọ̀ ohun tó jáde sí ni. Ìgbà tí ìmálẹ̀ àlàáràṣí Ọlọ́run ọba ní déédéé bí ihò abẹ́rẹ́ tó tàn sí orí àpáta nì, tàjálà òní bí ìgbà pé nǹkan sọ ọ́ kalẹ̀ bọ̀ báyìí sórí àpáta nì, ja'alahu daka, àpáta ń sì rún jégéjégé, ó rún jégéjégé tó kù kalẹ̀ bí èlùbọ́. Wàhálà Musa sáìkan, Ntọ́ ṣẹlẹ̀ ní lójijì, Ànábì Musa náà sì dìgbò lulẹ̀, ó sì dákú. Falamma afaqa, ìgbà tó wá tají, qala subhana. Ànábì Musa ọmọ pé ee, ǹjẹ́ mo ti dáhùn báyìí? Ǹjẹ́ ti gungi mẹ́rẹ́ kọjá ewé báyìí tí mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba mi yìí? Ǹjẹ́ wàhálà ó ṣẹlẹ̀ báyìí? Ǹgbọ́ tají, ó ní mímọ́ fún rẹ Ọlọ́run ọba mi, túbtu ilayka, mo túbá wá sọ́dọ̀ rẹ, mo sẹ́rí wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run foríjì mi, ìní ṣerú ẹ̀ mọ́. Wa ana awwalul mu'minin, mo jẹ́ àkọ́kọ́ ẹni tó nígbàgbọ́ sí ọ pé láyé ní báyìí o, ẹni tí ó rí Ọlọ́run ní wòmí wọ́ ò sí. Jàmáà, ṣe wá rí pé bọ̀ọ̀kọ́ ọnú àwọn kan ti dojúdé tí wọ́n bá wọn bá Ọlọ́run ọba sọ̀rọ̀ nínú kọ̀rọ̀ yàrá wọn pé àwọn ń bọ̀ báyìí ní wòmí wọ̀. Subhanallah. Wọ́n bi òjíṣẹ́ Ọlọ́run ọba léèrè sallallahu alayhi wa alihi wa sallam wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, ǹjẹ́ a rí Ọlọ́run ọba wa? Ànábì ní bẹ́ẹ̀ ni, gbogbo múmìnì wọ́n ó rí Ọlọ́run ọba lọ́jọ́ àlìkìyámà níwò mi wò ọ́ báyìí gẹ́lẹ́ bí àáṣe wo ìmọ́lẹ̀ òṣùpá ọjọ́ kẹ̀ńlá tí ò ní sí wípé gbórí rẹ̀ sọ̀ jẹ́ lọ́ọ̀kan. Bí yàrá pọ̀ ní ìsìn tọ́ba lè bá bẹ nírú ojú títí ń bẹ̀ wọ́n ẹ̀ǹkẹ́ àwọn tá a wà ń bì ní ìsìn á sẹ̀ máa nàgà ní wípé kódà wọ́n wà lórí ẹṣin. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam ní gbogbo onígbàgbọ́ òdodo òní ò rí Ọlọ́run ọba níwò mi wò báyìí lọ́jọ́ àlìkìyámà. Ṣùgbọ́n nílé ayé kò sí ẹni tí ó rí Ọlọ́run ọba. Ìyẹn ló fà á tó ṣe pé àdìsí Ànábì sallallahu alaihi wasallam ó fi rinlẹ̀ àdìsí nana Aisha nínú Bukhari, wọ́n bi ìyàwó Aisha léèrè wípé Laylatul Isra, òru jẹ́ tí Ọlọ́run ọba tó mú Ànábì rìnrìn àjò tá a sì gbé òjíṣẹ́ Ọlọ́run gún sánmà lọ, ǹjẹ́ Ànábì àrí Ọlọ́run ọba dé? Ìyàwó Aisha onírárá o, gbogbo ẹni ọba sọ pé òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wasallam rí Ọlọ́run ọba, eléyìí wọn ní dáadáa parọ́, irọ́ tó nípa lọ́pa. Sọ gbogbo orú àgbélẹ̀rọ ọ̀tàn táwọn Súfí máa ká mára wọn, a gbọ́dọ̀ yẹra fún eléyìí. Ò sì dédé pẹ̀lú àkídà àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, kò sì dédé pẹ̀lú àkídà alùsùnà wal jamaa. Sóyè abáyé Ànábì Mùsá ọ̀rọ̀ lọ́wọ́, bẹ́ẹ̀ náà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam kò rí Ọlọ́run ọba rẹ̀. Ẹ̀rí bí a bá débi tafsiru kíni wa kana qaba qawsayni aw adna, kí ló tún wí? Fa awha ilayhi ma awha, aha, ma kadhaba al-fuadu. Ibi ẹ̀ bá ti ń tu ó ní tí a fẹ́ fi bọ́ àárín wípé Ọlọ́run ọba rẹ̀ ó fi nǹkan kan hàn án, ó fi nǹkan kan hàn án, ó fi ra rẹ̀ hàn án. Gbogbo orú àwọn ìtumọ̀ báyìí ó yapa sí ìtumọ̀ àwọn olùmọ̀ àkọ́kọ́ tó já sí wípé wọ́n fi àkídà tó wá sẹ́límà tí wọ́n fi kọ́ ni. Ọlọ́run mọ́sá fi ẹ̀sìn rẹ̀ yé wa. Yukhbiru ta'ala an Musa, Ọlọ́run fún wa rò inú àyà yìí nípa Ànábì Musa annahu lamma ja'a li miqati Allahi ta'ala wa hasala lahu at-taklimu min Allah. Ọgbọ́rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba bá sọ̀rọ̀. Sa'ala Allah ta'ala an yanzura ilayhi, ọwọ́ àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kó mú rí Ọlọ́run ọba kó mú wò lọ́lọ́ ní ọkùnrin rabbi arini anzur ilayk qala lan tarani. An Anas bin Malik radiyallahu anhu عن النبي صلى الله عليه وسلم في قوله Minka wa ashaddu khalqan. Inú ànábì Musa àti àpáta gàgà ni tá ń tóbi jura wọn lọ. Náà àpáta tá ń wúwo jura wọn lọ, tá ń lágbára jura wọn lọ. Àpèjúwe nù. Tápáta bó ṣe tóbi tó ní, bó ṣe wúwo tó ní, bó ṣe lágbára tó ní. Torí pé tápáta tó bá rí lu ànábì Musa yóò rún jégéjégé. Àyẹ̀bẹ̀ ẹ̀kọ́ ni bánábì Musa ló bá dìbò lu àpáta, ànábì Musa náà ní ó ṣe kí ni, òun ni ó rún jégéjégé. Tọ́ ibi àpáta wá tóbi dé tó lágbára dé, tó bá jẹ́ wípé àpáta ó lè dúró bó ṣe wà ní báwo Ọlọ́run bá ṣe gbé kalẹ̀, tó a jẹ́ wípé ó rí mi Ọlọ́run. Bìmáàná bọ́ ọba fẹ́ rí mi Ọlọ́run bá ké yọ sí ọ, ẹ mọ àwọn àpáta lọ́ọ̀kan kí kọ́kọ́ dúró lórí àpáta náà kó wò mí lọ́ọ̀kan téńté. Tápáta kọ́ bá lè gbà mí, a jẹ́ pé ìwọ náà ó lè dúró kó rí mi. Ìwà ni wà aqbala al-jabalu fadukka ala awwalihi wa ra'a Musa ma yasna'u al-jabalu fa kharra sa'iqa. Ànábì Musa ń tẹjú má pàtà báyìí, ìgbà àmàlẹ̀ yọ sórí àpáta lásán, tápàtà mú jégéjégé tọ́lọ̀ fún bí èlùbọ́. Ànábì Musa orí ń tó ṣẹlẹ̀ sí àpáta bó náà sì dìgbò lulẹ̀ tó dákúnù ayé máa ṣíyà alẹ́. Ìgbà ọba tají, qala subhana, mímọ́ fún rẹ̀ Ọlọ́run ọba, tanzihan wa ta'ziman wa ijlalan an yarahu ahadun fi dunya illa mata. Mímọ́ fọlọ́run ọba, bíbu àyà fọlọ́run ọba, ọba tó ṣe wí, ọba tó tóbi tayọ pé kẹ́nìkan ó rí láyé ní báyìí, ẹni ọba kò mú ó rí ayé àfikókú àfikókú. Tubtu ilayk, ay as'aluka ru'ya, an as'aluka ru'ya, mo túbà lọ́dọ̀ wá sọ́dọ̀ rẹ̀ Ọlọ́run ọba o, kí n tún béèrè pé mo fẹ́ rí ọ. Wa ana awwalul mu'minin qila min bani Isra'il wa qila wa ana awwalul mu'minin annahu la yaraka ahad wa qila qad kana qablahu mu'minuna walakin yaqulu ana awwalu man amana bika. Èmi lẹ́ni àkọ́kọ́ tí mo nígbàgbọ́ sí rẹ̀ Ọlọ́run ọba pé annahu la yaraka ahadun min khalqika ila yawmil Qiyamah. Kò sí ẹ̀dá kan láyé ní ìtìrẹ Ọlọ́run ọba dá tí ó fojú gán ní ìrẹ Ọlọ́run ọba ní wò mí wò báyìí títí lọ́jọ́ àlìkìyámà. Wa hadha qawlun hasanun lahu ittija. Tán àdàdó ní abala yìí náà bí iznillahi ta'ala. Ètí àgbọ́ Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Àbẹ́lọ́run ọba subhanahu wa ta'ala kó gba iṣẹ́ wa, kó yọ́nú sí àlámọ̀rí wa, àwẹ̀ wa, ìrun wa àti Kùránì wa ní kíkà àti gbogbo ìrántí Ọlọ́run pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ rí tọ́lọ́run ṣe nírọ̀rùn fún wa láti máa ṣe ní oṣù Ramadan yìí. Ọlọ́run mọ́sà ìtẹ́wọ́gbà, Ọlọ́run mọ́sà ìyọ́nú sí fún wa, Ọlọ́run kó wá fi aláyàbalẹ̀, Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé ẹ̀sìn rẹ̀ fún wa. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha